Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
On you.
Good morning, good morning, Mommy Alayo.
Good morning.
Good morning.
Good morning. Thank you.
Mass. You're welcome, ma. Good morning, Mass. Good morning, sirs. Everybody on the panel and on the comment section. God bless each and every one of us. Justice for Mohbad is sure. Now,
Hello, Mohammed.
we are speaking or we are talking about Muiwa.
Yeah, good afternoon.
Number one, I will say this.
Yeah, I'm okay. You said you're gonna book me in for this week.
Please, ma, can you mute?
I haven't heard from you.
Okay, thank you, ma'am. So number one, I will say this about Muiwa. Muiwa is as evil as Wunmi that killed Mohbad. We cannot keep rubbing his shoulder anymore because how can you on earth as a power of Anthony, you sit down there in America, you can't even for once go to Nigeria. How much is the ticket from California to Nigeria? Should not be more than $3,000. Excuse me, I'm sorry. A call came in, so Sorry about that.
Okay, ma.
You know, the ticket, ma, Ma,
Mommy Aláyọ̀ ni mí. Mommy Aláyọ̀ ni mí. I love where you are going, but I want to add something to you.
thank you, my mommy.
If a guy from California is coming down to Pennsylvania of less than $300 to $400 and is complaining, "I cannot come," and someone offer to buy tickets for him, and you are now talking of 3,000, ṣe fẹ́ gbẹ̀mí ẹ̀ ni? Ṣe fẹ́ gbẹ̀mí ẹ̀ ni? That ticket of $300 to $400, òun náà fi ra loyalty Múyìwá o. I am telling you and I'm saying it here because wọ́n ní tí ẹnu bá ti jẹ
Ojú àtì.
Ojú àtì. Gbogbo àṣírí tí ò yẹ kó fi hàn àwọn èèyàn, àwọn tán ti ń dowó bò, tán ti ń ra ticket fún, tán ti ń gbà á sílé, kò ní lè ṣe no fún wọn. I am saying this here. I said something. America is where I live. I have more than
Okay, please, ma, can I go down?
No.
And you can continue because my husband my husband is out of the country and he's calling me.
No, no, I just want to tell you something.
So let me step down and I'll come back.
Okay.
I love everybody.
When you come back, I, all right.
Yes, ma'am. Please.
My turn?
Ọ̀rọ̀ tí Yes, go ahead.
Oh, okay. Sorry. Okay, ma. Good morning. Good morning here. Good afternoon, everyone. Mo kí gbogbo ilé o. Mo kí everybody. Ẹ jọ̀ọ́, ibi iṣẹ́ mo wà, mi ì ráyè rí gbogbo orúkọ yẹn. Ohun yẹn tí mama talk is cheap àti spicy gist mo gbọ́. Ẹ jọ̀ọ́, everybody. Comment section. Now, èmi fẹ́ sọ̀rọ̀ lọ síbi toxicology yẹn. Ṣẹ́rí bí toxicology yẹn ṣe padà wá tó sọ yìí pé unascertained or inconclusive is good. You know why? Tó bá sọ wípé nǹkan wà unascertained, ó mì pé wọn ò tí ì rí nǹkan tó ṣe é. Ó ti yé yín. They cannot now, tó jẹ́ pé bàbá ló request pé kán ṣe yẹn, so they cannot probe further pé okay, báwa wá nǹkan tó ṣe, báwa go deeper. It's just like in the hospital. When they come to the hospital, gbogbo àwọn tó wà ní medical line náà, Yétí mama, ẹ wà medical line, ẹ máa bá wọn tán bá wá tán bá
That's why, ẹ má bínú, that's why tó bá kò fẹ́ kó lè má wà fún cross examination yẹn, ibi tó ti máa sọ̀rọ̀ jù nìyẹn.
Ẹ̀hẹ́n. So tí patient bá wà, tá a bá fẹ́ ṣe diagnosis, tán bá wá nǹkan, tán bá wá, tán bá ní, "Ah ah ah, kíní yìí, wọ́n ṣe test yìí, wọ́n rí nǹkan tó ṣe, wọ́n ṣe test," wọ́n á tún go further, wọ́n á ṣe MRI, wọ́n á ṣe CAT scan, wọ́n á ṣàwá nǹkan kan ṣá tó máa fi sọ. There's nothing like, oh, inconclusive, kò sí. So tó bá jẹ́ pé ó sọ fún wa yìí pé unascertained, since ó yẹ pé bàbá ló gbéṣẹ́ fún un, then we can now ask, "Okay, can you go further?" So we don't need to pay anything. Go further because there must be something. Ìbá jókòó 100 years away, ìbá jókòó 300 years away, Wọ́n máa ń wà wọ́n there must be something. Ṣé heart attack ló pa ni o? Ṣé stroke ló pa ni o? Ṣé natural kìíní ló ṣe ni o? Ṣé nǹkan kan báyìí ló ṣe ni o? There must be, they cannot, we are not dumb here. Wọn kàn lè gbé nǹkan wá fún wa kàn sọ fún wa pé inconclusive or unascertained. So meaning go further, step further. So tó bá wá sọ fún wa sìn pé nǹkan tí wọ́n ní kóun ṣe lòun ṣe, ah ah, as a medical practitioner, because gbogbo pathologist or doctor, we are all in healthcare professional. So as a medical practitioner, you should know that, okay, let me go further and do some certain other tests to find out the cause of death. The reason tó ṣe gbéṣẹ́ fún nìyẹn, the cause of death. So tó bá pòun ló ṣe o, which I'm 95% sure pé Nàìjíríà náà ti ṣe kíní yẹn, torí kò wọn gbọ́dọ̀ gbé wá sí abroad kó bá inconclusive dé. Wọn gbọ́dọ̀ gbé wá sí abroad kó bá unascertained dé.
Kò kọjá UCH.
Bẹ́ẹ̀ ni.
Kò kọjá UCH.
I'm very sure pé ibi ìbàdàn wọn ti ṣe. Kò gbọ́ ní Nàìjíríà náà ti lè máa ṣe inconclusive, kò gbọ́dọ̀ jẹ́ pé láti bí báyìí, no way. So that is why jẹ́ pé kán fún wa ní serial number, kán fún wa ní ibi tán ti ṣe, we can check. So eléyìí a lè probe ẹ̀ nítorí pé wọn àwọn public, àmì bàbá ló gbéṣẹ́ fún ti government, a lè má lè probe further nítorí government ló sanwó yẹn, but eléyìí a lè probe further pé ó yá, a fẹ́ rí díẹ̀, because a lè gbà yẹn for paying that so much money and coming back to us and say, oh, àmọ́ pé ìyẹn nìkan kọ́ la fi máa rí justice o, but a gbọ́dọ̀ gbà fún wọn pé we are stupid or we are dumb. We are not. So wọn láti go step more, which I know tó bá and I trust Sanshitu pé tó bá padà wá, that will be the cross examination pé okay, ngbà tó sọ pé bye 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 bye, kí ló wá máa ṣe sí? You want you to go further and then níbo ló ti ṣe? So ó dá bọ́n ṣe gbé wá bẹ́ẹ̀ yẹn, so we will probe further. Ẹ ṣé gan, that's just what I want to say. Thank you so much for allowing me on your platform.
Ó máa tún Ẹ má ó tún máa ṣàlàyé dé ìgbà wo, hours wo gan ló kú, ibi tí wọ́n máa béèrè question lórí ìyẹn, ọ̀rọ̀ máa wà lórí ó máa sá lọ sẹ́.
Gbogbo ẹ̀ ló máa ń jáde. Èmi kan ti béèrè lọ́wọ́ àwọn pathologist wa ń bì pé ẹ gbọ́ nǹkan kan, ṣé nǹkan kan bí mummy Rianu ṣe sọ yẹn náà, exactly bọ́n yẹn sọ fún mi náà nìyẹn pé ok, tí nǹkan kan bá wá bẹ́ẹ̀ yẹn, then kí ni nǹkan tó tún ṣe further? Kí ni nǹkan tó tún ṣe further? Ipe there's nothing like inconclusive. There must be a cause of death, there must be something, there must be time, there must be kó wọn kan gbọ́dọ̀ gbé pé ok, why don't you probe further? Nǹkan tẹ́ni yẹn sọ nìyẹn. Ok, tán bá gbé test fún ẹ, ìwọ náà probe further. A kàn lè gbà lọ́wọ́ ká sọ pé wọ́n sọ inconclusive. Ṣé ní gbogbo àwọn tó ń kígbe yẹn, they are dumb, dumb, dumb.
Olódo, olódo ni wọ́n, àwọn ike máa olódo àwọn tí ẹ sọ pé kọ́ spell autopsy gan wọn
Wá gbà ká wá sọ
Educated illiterate làwọn yẹn.
mọ́.
We don't reckon with them. They're educated illiterate. We don't reckon with them. One way lọ gbọ́, àwọn ò lè rorí báwa ṣe ń rorí.
So eléyìí àwa la sanwó ẹ̀. Bẹ́ẹ̀ ni, eléyìí àwa la sanwó ẹ̀, so a máa probe further ni pé ok, ó yá, báwa tuntun ṣe, báwa ṣe further, a fẹ́ mọ cause of death. Don't come back to us and say inconclusive or unascertained. We are not accepting. We are accepting.
Second, this battery car key.
Thank you. Ẹ ṣé gan.
Is the director department yẹn ni o. Even ẹni tí mo bá sọ̀rọ̀ gan, when I said pé ọ̀n ló gba 3 million láti fi send, ó ní sódìdí òkú ló send ni.
Lẹ́nu, ah, mo béèrè gbogbo náà mo
Àbíyá sódìdí òkú ni.
Ẹnìyẹn ní sódìdí òkú ló send ni.
Bẹ́ẹ̀ ni, immediately tí mo ti gbọ́ kinní yẹn ni mo ti lọ wádìí pé mo lọ bá àwọn pàtó ẹgbọ́ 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 gbé, tell me this, tell me that, ẹni máa sọ pé ah ah, mo wá ní it is only in Nigeria náà la máa gba nonsense náà máa gbé nǹkan lé wa lọ́wọ́.
Nàìjíríà nìkan ni.
La máa sọ pé yeah, no way. But eléyìí o, a lè probe ẹ̀ further because àwa la sanwó, bàbá ló sanwó, kì í ṣe government job lélẹ̀, so wọn ò gbọ́dọ̀ wá gbé government kìíní fún wa. So eléyìí we can grow, so he has to come back and testify and come back for cross examination pé ó yá, báwo lè ṣe wọ́n gbé nǹkan lé ẹ lọ́wọ́, wọn náà ń gbé bọ̀. Tó bá pẹ́ abroad ni, pé ó ń ṣe abroad, abroad ò lè gbé nonsense wa, nítorí èmi béèrè, wọ́n béèrè, they said no, you can't be here.
Ah, tí pathologist ò bá wá fún next inquest, ó ti sá lọ, ó ti gbọ́ wa, ó ti sá lọ.
Spicy gist, don't say that. Ẹ má máa sọ̀rọ̀ sí wọn lẹ́nu.
Kò lè sá lọ, kò lè sá lọ.
Ah,
Máa sá lọ, wọ́n ń tẹ̀dí ní ìgbésí ayé ẹ̀ máa jẹ́ níbo.
Ọmọ yẹn tiẹ̀ mọ́.
Ẹ ṣe, ẹlòmíì lè sọ̀rọ̀.
Àwọn choir public, public, public. Okay, public ló sanwó in tòótọ́, so we are the more investigation or examinations. Àbí ṣebí unascertained ló pè?
Bẹ́ẹ̀ni.
So the public are demanding for more investigations to be carried out. Simple.
Yes, and very simple. In fact, simple. Àgbọ̀tà máa sọ fún mi pé we want kí ni cause of death, we want it. We want to know the cause of death. Simple. Kò sí àní-àní bẹ́ẹ̀, kò sí kíní. Ó yá, bá wa get the cause of death, we want to know.
At least according to Ọlọ́pàá, Ọlọ́pàá told us he bled profusely. Ibi kan ṣá lẹ̀jẹ̀ ti wá.
Profusely. Àbí níbo lẹ so kò rí bí tẹ́jẹ̀ ti wá, ọrùn tó kánkán kò rí, ẹsẹ̀ tó kán kò rí. Àwọn people yìí kàn ponú ṣá.
Ẹ ṣe mo tún fẹ́ Ẹ ṣe bẹ́ẹ̀ tí ẹ ṣe rán mi létí tọ̀rọ̀ dókítà yẹn, mo tún fẹ́ sọ̀rọ̀ dókítà yẹn now. Tó bá gbé nǹkan táwọn Naija ń ṣe, I don't quite understand, even though Nàìjíríà náà lèmi náà ti train kí n tó relocate, and a kì í ṣe bẹ́ẹ̀ ṣẹ́ni. Tí wọ́n bá gbé òkú wá, tó bá gbé òkú yẹn kú nílé, tó bá gbé wá, a máa ṣe head to toe, bẹ́ẹ̀ ni wípé from head to toe a máa check everything from head to toe. A máa mọ̀ while we are doing that. Ṣẹ́ni àwọn bí doctor ṣe ń ṣe yẹn, àwọn kan, àwọn nurses ń take history pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, ìgbà wo ló kú, gbogbo.
History.
So whatever history tó ń bá ṣe pẹ̀lú nǹkan tí doctor fi tó examine, tó, I mean, tó ṣe physical examination yẹn ló máa cross check, la máa fi wá béèrè. Tí gbogbo ọkọ ọ̀rọ̀ yẹn bá yàtọ̀ síra, then we can call the police that something fishy is wrong, is happening here. So nǹkan tí doctor yẹn sọ, tó sọ yìí pé ah, àwọn kan ṣe ó wrong. I don't want to believe that.
Ah, ẹ rí nǹkan tí dókítà ẹ jẹ́ Ẹ má bínú, ẹ rí nǹkan tí dókítà yẹn tún sọ ní wípé òun wo, ó tún fẹ́ fún ní CPR ẹni tó ti gan tó ń wò ó ní láti fọwọ́ kan òkú tí wàá ti mọ̀ pé lè ti lọ nà án.
Gbogbo Ó ti kú.
No, kó tó check ẹ̀ ni ló ní òun kọ́kọ́ fẹ́ fún ní CPR.
CPR òkú tí ó jẹ́ pé wàá ti mọ̀ skin gan ti change.
Hold on, No, ẹ get it wrong, you get it wrong. Òun fẹ́ fún CPR, but gbà tóun check ẹ̀, òun rí i pé kò ní ìdè, bó ti lọ tipẹ́. Kò ń ṣe pé after tó check ẹ̀. So nǹkan táwọn èèyàn understand nìyẹn.
Kò okay.
So
So kó tó check kó tó check ẹ̀.
But the thing is, the color already changed now. Color yẹn ti change from normal color.
Yeah, that's what I'm saying. Á ti rí na á wò ó.
Ah ah.
Then then
Wọ́n dá omi sí lára.
Mummy yé tí kan domi sí lára body òun gan ló máa jẹ́ kí body yẹn tètè dúdú.
Alẹ́ ní ẹ wo ẹ wo, ẹ ní sùúrù, ṣebí ó ti òun ló fún wa l'assurance pé CCTV òun ti rí. Ah, CCTV máa gbé gbogbo nǹkan tó ṣe síta.
Ó ní CCTV wà lóòótọ́, so ó ní CCTV wà, so we look
Ẹ jẹ́ àfarabalẹ̀ tèmi ẹ̀ tẹ̀síwájú.
Eh, oh, okay, that's true, that's true.
Bẹ́ẹ̀ni. Ó ní CCTV wà, so àwo yẹn, so àti gbogbo nǹkan tó kọ sílẹ̀, everything.
Ó sọ pé òun ó ṣe bó sọ pé òun wo CCTV yẹn náà, ó sọ pé òun wò ó.
Ẹ ó ní ó lóun wò ó ní bọ̀ tó wà, gbogbo nǹkan tó ń ṣe ó wà, so we request for it and then wọ́n á dẹ̀ wo nǹkan tó kọ́ lẹ̀, because òun náà máa kọ nǹkan kan lẹ̀ ṣá pé wọ́n gbé wá saying aṣàkọ report lẹ̀, this is gbogbo nǹkan tó rí á kọ́ lẹ̀, so àwo gbogbo yẹn. So I think we are getting somewhere.
So for Ẹ jẹ́ má bínú mọ́ mi.
Ẹ jọ̀ọ́ mà Okay.
Yes, ma'am.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré for pathologist tó ní uncertain and doctor ti sọ yìí pé òkú yìí ti kú tipẹ́, so ṣé injection ló pa ń sìn ni o? Ẹ fẹ́ kú ọwọ́ láìtàláì. Ok, ẹ go ahead.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ mà, mummy, I'm for justice. Ẹ jẹ́ kí n kàn sáré interject níbi ẹ sọ kinní kan pé àpé doctor yẹn pé ó yẹ kó lè pọ̀ ọlọ́pàá. Ṣé àwọn ọlọ́pàá tó jẹ́ pé wọ́n tiẹ̀ gbé Mohbad lọ sí police station, wọn ò jáde wá wò ó, ni doctor máa wá pè wọ́n láti hospital pé, "Ah, we have a corpse here"? Wọn ò tiẹ̀ ní dáhùn.
Ọmọ mi tí tí dókítà bá sì pọlọ́pàá, ó sì ní edge.
Nǹkan tó yẹ kóun ṣe nìyẹn.
Ẹ mo ní mo kàn ń sọ ni mo ní pé ẹ mọ̀ pé
Nǹkan tó yẹ kóun ṣe nìyẹn. That's the mo normal practice ló ṣe kó ṣe nìyẹn, bẹ́ẹ̀ ni.
Ẹ mo èmi kàn ń
Mo get ibi tẹ́ ń
Tó ṣẹlẹ̀.
sọ fún yín ni pé ṣé Nàìjíríà tó jẹ́ pé wọ́n gbòkú lọ bá wọn police station gangan gan, wọn tiẹ̀ yá
No. No, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀? No, ẹ máa gbọ́, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀? Àwọn ọmọ yẹn ti lọ báyìí police station yẹn, torí police station tó yẹ kán gbé bàbá yẹn kọ́ náà mú lọ, jurisdiction bẹ̀ kọ́ náà mú lọ. So ó lòṣì ní gbogbo wọn àtàwọn bàbá wọn tán ní kán lọ ṣiṣẹ́ yẹn síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, but normal practice nǹkan tó yẹ kó ṣe nìyẹn. But like you said, wọ́n ti báyìí gbogbo wọn, but normal practice bóyá nǹkan tó yẹ kán ṣe nìyẹn. And wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ń ridicule ara wọn ni, because this is a world investigation. Everybody is looking at Nigeria. They are ridiculing themselves. Ewu doctor náà wá, ó sọ kínní, even though ó fún wa ní a little bit of leeway, but ó ń fìyàn lójú náà.
Ó tiẹ̀ ó ti ó tìyàn lójú, ó ó wà embarrassing.
Ẹ wo pathologist náà tó ń sọ pé inconclusive. How on earth can you come and then wọ́n bá tẹ̀lé pé àbúrò lọ ṣe gbé yẹn ló wà lọ́wọ́.
Ẹ tiẹ̀ mọ nǹkan tó tiẹ̀ ṣe mí pa pathologist yẹn, ó ní kó má dárúkọ ẹ̀, kó má sọ pé wọ́n ló ṣe pé wọ́n kó má dárúkọ ẹ̀ kó. Who does that?
I did not get it.
That means you're not even proud to put your name behind what you're doing. They should not mention your name. They should not tell anybody you did it. Ìsìn ṣé wọ́n ti wá dárúkọ ẹ̀ sìn, Gbowó, you said to them, "Oh, don't, I don't want my name to be out there," but your name is out there right now.
Ẹ jọ I am for justice.
Because tí
Ṣé ti ṣe tán? Tẹ bá ti ṣe tán, ẹ jẹ́ kí Ọlá Aláyọ̀mí sáré sọ̀rọ̀.
Ẹ ó yá, ẹ sọ̀rọ̀, yẹ.
Oh, Mummy Aláyọ̀, yes.
Thank you all for having me back, ma. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, everywhere, every one of us might be. Ẹ má bínú, ẹ̀kan máa break in transmission. I was saying something, and our big mommy right here told me about how Muyiwa Rasaki cannot even pay a 300. It's not funny. A $300 to $500 to buy a ticket for his so-called nephew that was killed by Wunmi. What a pity. Shame on you, Rasaki. That means the power of Anthony that was given to you, you did not even worth it. Tápé bàbá yẹn ti mọ̀ kọ́ dá fúnra ara wọn jẹ power of Anthony wọn. Báráyé bá máa ṣàánú wọn, wọ́n á ṣàánú wọn. Ó wà níbí báyìí láti ọjọ́, ever since that we've started justice for Mohbad. You never stepped your foot on the soil of Nigeria. You are a shame. You are a big shame. We should not be rubbing your back or your shoulder anymore. I could remember last week Friday when our mommy, Mommy Yeti, when she was talking about Rasaki and all of that, and I was like, "Ah, Mommy Yeti, ẹ ní sùúrù," because she tried her best not to talk about what ọmọ àlè, ọmọ rádaràda tó dàbí ẹni tó kó HIV àbí tó bọ́ síta wá sọ. She tried not to talk about it. She tried to tell people, "No, don't bring it here," until our people came out and tell us what happened. Then we can talk about it. Even though yí pé olórí burúkú má ṣàǹfààní, a walking dead guy yẹn, òótọ́ ló sọ ní when it comes to the pathology guy now. And I was like, no. When she started talking, and we keep saying, "Mommy, mommy, calm down, mommy, calm down." But we all are human. Èèyàn máa bínú now. And she talked. She talked, not knowing she's actually saying the truth. And we know she's speaking the truth, but I was like, "Mommy, calm down." So I had to go to Sister Comfy's page to go there and tell her that, "Oh, Mommy Comfy, please don't say anything for right now. Let's be calm. Let our people come out, blah, blah, blah." She. Ẹ má bínú o. Rasaki, orí ẹ ti burú o. Tí kò bá tí sẹ́ni tó bú ẹ, èmi bú ẹ, orí ẹ ti burú. Because wọ́n máa máa bú bàbá yẹn. O ò ní sọ̀rọ̀. You won't come out and defend a man that called you to his side. But when they talked about you, you will run as if there's somebody running after your life. You will run to the justice team to come and rescue you from the lion den. You are a big fool. How on earth? BJ told you every time BJ will tell you about this guy called Ènìyàn Ṣòro, a solicitor, a Shajambe lawyer. Sweetheart, please don't laugh. A guy that stays on the roadside and tell people, "Oh, A lè bá yín mú lẹ́tà yìí lọ. Ah, lọ́ọ̀yà wà nulẹ̀ ẹ tó like an errand guy called Odumosu ènìyàn ṣòro. Whenever BJ want to talk about this guy, you rushed down to BJ and calm her down. Are you a sharing formula guy, Muyiwa? Are you sharing all the money? In fact gan, bí mo ṣe gbọ́, wọ́n sọ yí pé akagon akagon àbí akagon òun ni ẹ́, tó jẹ́ yí pé for you to spend that money, ìṣòro ni nílé ayé ẹ. What is your problem?
Ẹ jọ, mo fẹ́ rẹ́rìn, eléyìí funny o.
Ẹ̀rín ẹ̀rín. What is your problem? This woman will come out every time and tell us, and your brother always will complain to you that I do not like the way these people are handling his child's case. They will be licking lollipop láì ṣọmọ ọdún kan, a whole lawyer. Tó bá yá wọn náà, wọn ní diabetic. A whole an adult tó ń jẹ lollipop, tó ń lá sweet, tó ń ṣe pọ́ngilá olórí ibú. Ṣé okó ló ń mu ni? No courtesy. Bàbá mama complain fún ẹ. I'm sure òun fi eyín ẹ torí wàǹṣà yẹn, ó fi ń de bàbá yẹn mọ́lẹ̀ kó má sọ̀rọ̀, because I don't know why on earth ó wà ní abroad, èèyàn kan sọ fún ẹ yí pé kó má sọ̀rọ̀. You oh lo number six ẹ, you are not making up. You are, oh my goodness, kẹ mú ìwà orí ẹ burú, because you oh make everybody vexing their anger. Òun subject that man that his son died untimely, was killed by Wunmi Cynthia Adebanjo and Adura and Abosede and the rest 15, 16 other people in that house. The only person seeking for justice is that Joseph Oluwabamiwo Aloba. God bless you, Daddy. Olórí burúkú máa ṣàǹfààní. Òun nìwọ, òun nìwọ, òun nìwọ, nìwọ mú ìwà yìí. Bukky Jesse máa sọ fún ẹ, wàá lọ lady yẹn, wàá lò ẹ to your own stupidity yí pé kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀ mu, kó má sọ̀rọ̀ ènìyàn ṣòro, kó má sọ̀rọ̀ ènìyàn ṣòro. Ṣé ẹjọ́ ń pín owó ni? You are as evil as Wunmi.
Nothing. And it's true. Because no one ever tell her nothing.
Ó máa ń sọ ní live the music náà, ṣe bá rántí.
Ó ti, yes. Ó ní nǹkan tí gbogbo àwọn Papariano ní, don't listen to Bukky Jesse, she doesn't know nothing, and it's true. Go ahead. Àwọn ló fo.
I'm sorry, my jọ̀ọ́, ẹ má bínú for that little noise. You are as evil as Wunmi. Now, the reason why I actually click the button to come and speak is that number one, I've talked about you can't even buy a ticket to Nigeria. Òkìní yẹn kàn spike brain mi látànà yìí pé ní ìgbà tá a sọ yìí pé tó sọ pé ènìyàn ṣòro, ìwà báyìí ló ń wù kó máa lọ mú ìwà, ó dẹ̀ padà mọ̀ yìí pé òótọ́ ọ̀rọ̀ ni nǹkan tí everybody ń sọ. Ó dẹ̀ ti gbé autopsy and toxicology lé bọ̀bọ̀ yìí lọ́wọ́. Mú ìwà. The reason why I said you are as evil as Wunmi is that tó o bá lọ sí bank, any bank in the United States of America, by the time tó bá máa rìnrìn 5 to 10 minutes, báǹkì wà nílé ẹ̀. Mú ìwà, you can walk in into those banks and tell them you need money. They should borrow you money.
You need it for the autopsy and toxicology of your nephew. He was killed, and you are seeking justice for him, and you've paid money to the toxicology, but at the person that helped us to search this specialist eventually is an evil person to this justice. If you tell them, I also live in America, even though I never borrowed money. America ò burú, ìlú tá a wà yìí ò burú. Within 24 to 48 to one week or 72 hours, wọ́n máa kó owó yẹn jáde fún ẹ, and you have evidence to give them. When you tell them these are evidences that you need this thing because the person you gave this money to would, you don't trust them and they are not ready to return your money back to you. Muyiwa, they will borrow you this money and you can then come out to us that you borrowed another money because you did not trust Ènìyàn Ṣòro anymore and you did not trust the guy that he brought to you, especially the time this girl called Annie Ann Asuquo came out and tell us that if you see 40%, just be thankful. Muyiwa, you are as evil as Wunmi.
Ah, Mummy Aláyọ̀, nǹkan kan ṣẹlẹ̀ lórí bọ̀dà Láti o.
Wọ́n wọ́n ní free of charge nísìnyí, wọ́n ti ń da platform rí o.
Wọ́n sọ pé wọ́n ti ń sọ pé free of charge náà ṣe autopsy.
Wọ́n ti ní free of charge ní o.
Yomi ń kà á lọ́wọ́.
Olórí burúkú ni Yomi.
Ah, ẹ máa gbà gbogbo wọn àti Jọ́kẹ́m, gbogbo wọn, Andy, Sami Jojo.
Wọ́n ti ń gba wọ́n ti ń gba wọ́n ti ń gba platform jọ ní free of charge ní o. Ẹ gbà wá o.
Wọ́n ti ń kọ wọ́n ti èmi náà èyí tí mò ń gbọ́ lọ́wọ́ báyìí ni.
Why we need to be bashing Muyiwa.
In fact, if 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 tí bàbá bá fẹ́ ṣe, kí wọ́n report Muyiwa for American government.
Bàbá ló fẹ́ bash o, bàbá ló fẹ́ bash o.
Ó gbà wá.
Hmm.
Report Muyiwa to the American government. He compromised. He's one of the people that killed that guy.
I have said this thing long ago. In short,
Wọ́n sọ pé àwọn fẹ́ gbé sórí Vanguard.
Kọ́ lọ gbé sí, kọ́ lọ gbé sí. A fún wọn ní 100% right. Kọ́ lọ gbé sí.
General Spicy Gist.
Very crazy guy.
Máa sá sá sá.
Ẹ jọ̀ọ́ má bínú, mo kàn sáré sọ nǹkan ní, ẹ jọ̀ọ́ má bínú.
Ok, ẹ jẹ́ kí n mute.
Ẹ pẹ̀lẹ́ everybody, God bless you all. Ṣẹ́rí, if you don't call Muyiwa who he really is, then it means you are not ready for justice. We need to call Muyiwa who he is.
So
And this is not about Baba Mohbad. People should not get it mixed up. Baba Mohbad is not Mr. Muyiwa. People should not get it twisted. Baba Mohbad ọ̀tọ̀, Mr. Muyiwa ọ̀tọ̀. And if you don't call out Mr. Muyiwa, it means we are not looking for justice. Muyiwa is evil. Is evil. And I will personally, I will make sure I drag Mr. Muyiwa. I will drag him seriously. People should not come and tell me, Baba Mohbad is not feeling good. When he drag Muyiwa, I will drag Mr. Muyiwa seriously. Olè ni Mr. Muyiwa. Eléribú ni bọ̀bọ́ yẹn. Eléribú òun ni Mr. Muyiwa. Let us drag Mr. Muyiwa. Let us drag Mr. Muyiwa. If not, there shall be recurrence. If not, wọ́n á fi ọ̀bẹ ẹ̀yìn, wọ́n á tún fi gbé DNA lọ. Ìgbà lójú á máa clear. We must drag Mr. Muyiwa. Eléribú ni Mr. Muyiwa. Anti-justice òun ni Mr. Muyiwa. Thank you.
Muyiwa must come out, Corey. Muyiwa must go.
Initial contact.
And before
Ẹ wo ẹgbọ́n nǹkan tí Yomi Fabiyi ń kọ lẹ́tà fún àwọn public pé mọ ẹ gbọ́.
Reached out to us to secure the services of the qualified pathologist.
Ẹ káàárọ̀ gbogbo ilé. Ẹ jọ̀ọ́, ṣe ti gbọ́ lẹ́tà tó sọ pé barrister
Òun náà òun là ń gbọ́ lọ́wọ́, òun kà lọ́wọ́ báyìí.
Autopsy and toxicology analysis.
Ah, ó yà mí lẹ́nu o.
Number two, financial negotiations. Mr. Famuyiwa independently negotiated the fees and financial arrangements with the pathologist. Number three, payment clarity. At no point was any payment routed through me or any law office. Mr. Famuyiwa made the payment directly to the pathologist. Then, GoFundMe accounts.
I am neither in charge of nor a signatory to the GoFundMe account created for Mohbad's cause. Number five, the toxicology testing.
Ẹ mọ̀kàn tí mo tún rò kó má yẹ pé wọ́n parọ́ mọ́ lọ́ọ̀yà yìí ń parọ́ o.
Ṣé lọ́ọ̀yà ló sọ pé ó kọ ilé ni?
Lọ́ọ̀yà ló sọ pé ó kọ̀.
Náà ló kọ ènìyàn ṣòro ló kọ.
Ó ti yé mi.
Dùmọ̀sù ló kọ́ o.
Kó má yẹ pé wọ́n fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́.
Odùmọ̀sù ló kọ́ o.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Mo ti mọ ibi tó ti wá nìyẹn, a ti mọ ibi tó ti wá nìyẹn, òun ò ń ṣe anything.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ kán máa kà lọ.
Accordingly, Mr. Famuyiwa
Ọ̀rọ̀ tí Bukky Jesse sọ lánàá yẹn dé, ẹ̀rù ti bà wọ́n.
How the remaining funds in the GoFundMe
A ní láti mọ àdírẹ́sì ẹni tó ṣe é, a ní láti mọ gbogbo ẹ̀, a kúkú máa fọ́ lójú.
Mẹ́nu dákẹ́.
Òun gan máa mọ́wọ́ mú Odùmọ̀ṣù gan, owó tó tá a sọ gbogbo receipt yẹn, á sọ nǹkan tóun fi ṣe, ṣebí wọn náà ń ṣe ah ah.
Action have caused significant harm to the campaign for justice for Mohbad, possibly more than any other individual or group involved. A consistent dissemination of falsehood alongside network of online abusers undermine the credibility of the genuine efforts being made. Nonetheless, justice will prevail, not only for Mohbad, but also against all who seek to distort the truth and defame those who have stood firmly for what is right. In time, the truth will vindicate us all. Signed, Barrister Taiwo Odumosu. Mo wíire àbí mi ò wíire?
Ah.
Mo kárí àbí mo kárí?
Dimension leléyìí, dimension leléyìí o.
Let me tell you something. Let me tell you something. That is why you need to speak out if any foul play. That is why you need to speak out if any foul play. Ṣàrí pé Odùmọ̀ṣù ó fẹ́ gbé sórí Múyìwá. Odùmọ̀ṣù, you cannot go. UK lájọ wà. UK place ẹ̀ sórí page ẹ̀. Gbogbo ìtàn kan yẹn, wọ́n máa wọ́n máa place ẹ̀
Gbogbo eléyìí ò serious, ọ̀rọ̀ eléyìí ò serious àtọ̀ náà.
Àní ẹ̀mí No, no, don't say that.
Kò ní mí lójú tèmi o. Kò ní mímì o.
No, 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 no. Mo mọ ibi tó ń lọ, ẹ gbàgbé.
Wọ́n fẹ́ gbé kúrò lọ́dọ̀ Òdùmọ̀ṣù kó wá dára, understand. Ó yé wa.
Wọ́n sọ pé free lọ́n ṣe kinní yẹn, pé wọn ò gbowó, pé free lọ́n ṣe.
Listen to me. This is not about wọ́n fẹ́ gbé kúrò lórí, ó fẹ́ gbé kó lè gbé kúrò lórí ààrẹ because bàbá Mohbad sàkè gbogbo pépà tí ó kọ sí bàbá Mohbad pé òun fẹ́ 9 million. Bàbá Mohbad ẹ má tí destroy ẹ̀.
Ó ti yé yín.
Ní sùúrù, ẹ ní sùúrù.
Ah.
Mr. Guresi, ṣe ti gbọ́?
Bàbá Mohbad lọ fẹ́ wá fún ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n máa wá lọ gba lọ́ọ̀yà. Ṣẹ́rí gbogbo wọn tó wà ń bẹ̀ yẹn, wọ́n máa lọ gba lọ́ọ̀yà. Bàbá Mohbad lọ fẹ́ wá fún. Ah, ẹ jẹ́ ká tètè máa tákù òun náà, ká tètè máa fún láwọn nǹkan tó jẹ́ pé kò lè rọ́nà lọ.
And so Mr. Mivo, I need to come and defend himself as well.
Hello.
Kò bá rẹ̀ wọ̀n rẹ̀ ní Amẹ́ríkà, kò tí ì tó kàn mí.
Hello. Hello.
Mr. Guresi, ṣe ti gbọ́?
Ah, ẹ wò, kò sí ìtàn sọ tá àti gbọ́. Ẹ̀yin ni. Anyway, I greet everyone. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìgbà tí ẹni ẹ wá wà. Kò sí nǹkan kan nínú nǹkan tó wà nílẹ̀ tó ń ṣe yìí. Ẹ jẹ́ ká try láti manage mental health wa. Ṣé ní gbogbo ìsọkúsọ tó ń sọ yẹn? Yánma yànmá yánma yànmá. Òun ni lẹ́tà tí Yomi ń kà yẹn.
Yánma yànmá ni.
Good, good.
Yánma yànmá, I can tell you, ṣẹ́rí.
Kò tiẹ̀ ní meaning.
Odumosu is taking this thing to Odumosu too.